Ẹ wo.
النار.
Gbogbo ẹnikẹ́ni tí ń bá ń bẹ́lẹ̀ bọ́ sí yóò wọ̀ ná. Gbogbo ẹnikẹ́ni tí ń bá ń bẹ́lẹ̀ bọ́ sí kí mo ní yóò ṣe yóò wọ̀ ná. Ọlọ́ni wala tarkanu ilal ladina zalamu, ẹ má gbára ti àwọn alábòsí wọn ni. Sẹ́mi pé gbogbo àwọn ẹlẹ́bọ tó jáde yẹn, in tó fún wọn lọ́pọ̀tunity tí wọ́n ń ṣe, àwọn èèyàn wa ń bẹ pẹ̀lú wọn ni. Ọkùnrin kan, ará Benin Republic ní wọ́n ń pè lájàsá, bàbá ológun ńlá ni. Ìjà tíjà ìjà dùn àti mọ́ mọ́sálásí. Ó lẹ́yìn àfa yẹ ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé báwa la mọ bí mọ́sálásí yìí ti kún? Àbí kò ní ta ṣe síbẹ̀ tó fi kún ni? Lẹ́yìn máa rí òun Àjàsá fín, òun Àjàsá yẹn máa rí òun fín. Kí ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, lèmi náà sọ fún yín náà. Tẹ́ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, gbogbo ń ta ṣe síbẹ̀ náà tó fi rí bẹ́ẹ̀ náà, á tó ṣe bá mi fún yín. Àwọn afa náà sì ṣe wọ̀ tọ́lá afa fẹ̀yìn tì wọ́n. Gbẹ̀yìn afa tẹ̀ ń sẹ́fà bólẹ̀ tí rí kẹ́ máa sẹ́fà. Ó burú débi pé gbogbo oògùn táwọn ológun ò lè ṣe, tá afa bá dọ́dọ̀ wọn, afa olóhùn ó ṣe. Náwó ọjọ́ra wa yìí sọ̀kan náà. Ẹ dákun, ẹ̀yin oníṣẹ̀ṣe, àbí kí ni ẹ ń pè wọ́n? Mo ti sàdé, mo sọ́njọ́ ni pé ṣẹ̀ṣẹ̀ kọ́, gbogbo àṣà ní ń jẹ́ ṣẹ̀ṣẹ̀, mo ti sọ kọjá. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin ẹlẹ́bọ, ẹ dákun, ayé sọ̀kan náà o, ẹ gbọ́ mi dáadáa. Mo wá bẹ̀ yín, gbogbo àwọn ará wa tó bá wà lára yín, ẹ tì wọ́n jáde. Ẹ lé wọn kó láàrin yẹn, lé wọn. Ẹ wá bá a dákọ̀ wọn ká mọ̀ wọn, ká nù lé wọn. Ẹ dákọ̀ wọn, ẹ já mọ̀ wọn. Wọ́n tí a bá wá dákọ̀ rẹ, tẹ́ ẹ bá sara wọn, ó yẹ kó gbé ọlọ́kọ̀tù, ó sì yẹ kó fàyà wọn. Ẹ sì sòdodo, ẹ máa lẹ́bẹ̀ẹ́lì wọn lọ́gbẹ́ lágbájá ọgbà falọ́dọ̀ wa làkàsígbè ń wá bí wá ṣe oògùn dóòlà, àwa la dìgbẹ́ fún lágbájá, àwa la bá bò nǹkan mọ́ mọ́sálásí rẹ̀ làkàsígbè, àwa la ṣe àfàrò fún. Ẹ dákọ̀ wọn. Ẹ wo, àwọn ò nídìí ayọ̀ǹda yín. Àfọ àti àwọn ẹ̀rẹ́dẹ́ kọ́lọ́jọ́ yàrá wo kí n wàhálà. Èwo lẹ́ ń ṣe mùsàbísàbí náà sí tẹ̀ ń lọ bí tẹ̀ ń lọ ẹ dúró dúró kan. Bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí. Ẹ bá jẹ́ kèfèrí, ẹ jẹ́ kèfèrí. Wala tarkanu, ẹ má fara tì ilal ladina zalamu sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ mọ́.
تركنوا إلى الذين ظلموا.
Ọlọ́run ni ẹ má fara tì wọ́n, ẹ má fara tì wọ́n, ẹ dá dúró.
فتمسكم
Bẹ́ẹ̀ bá fi lè wá fara tì wọ́n, ẹ wọ̀ náà.
وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون.
Tọ́lọ̀ máa wá fi yín sínú gata ní ọ̀ràn yín lọ́wọ́, kò sẹ́ni tí ọ̀ràn yín lọ́wọ́. Bọ́lá wá fi sínú kò sẹ́ni tí ọ̀ràn yín lọ́wọ́. Gbogbo àwọn ẹ bá ṣe pé wà tí mọ́lẹ̀ súnà wa tàn tẹ́tẹ́lẹ̀, gbogbo àwọn afáà ti sọ pé fatia ní fatia tẹ́lẹ̀. Wọ́n ti sọ pé nù fa wọ́n ti yọ fatia, wọ́n ti sọ tẹ̀tẹ́lẹ̀. Àwọn afáà ti di babaláwo sí gbòòrò. Súnà ló dé tí kálukú wa bẹ̀rẹ̀ sí kápá kápá agbára mọ́ra. Wọn lè sọ̀sọ́ kú sọ mọ́. Àmọ́ jẹ́ nìtẹ́yìn náà rìn, ẹ̀ máa sọ̀sọ́ kú sọ ìsọkúsọ tẹ̀ yẹn tẹ́rìn lójú ìsọkúsọ tẹ̀ ń sọ. Nbola ti àjọra wa, nbola ti kanra wa, ṣebí tí wọ́n gbà níbi de kọ́ wa parẹ́ lẹ́yìn tó wá fẹ́ lọ́ọ̀nì sínú ẹ̀sìn padà. Àfàgbà babaláwo àti pásítọ̀ wọ́n máa sọ̀rọ̀ ọ̀rẹ́ kínní. Táfà bá lóògùn tó da yóò ní mo rí kíní kan yín náà wá gbà wọ́n á fúnra wọn lóògùn. Àfà àti babaláwo àti pásítọ̀ ń jò láàdọ̀ kan náà. Àwa lágbára tí èsè gbé agbára wọn, agbára tí èsè gbé agbára ẹnìkan, agbára tí ń bọ̀ láti sánmà keje pẹ̀lú agbára tí ń sàjọ lérí ilẹ̀, ìwà lẹ́gbẹ́ ara wọn. Alukur'an ọwọ́ tiwa, law anzalna hadha alukur'an ni ala jabalin la ra'aytahu sẹ́ aṣe wa tilka al-amthalu la'allahum yatadhakkarun. Kí ni sẹ́yìn? Gbogbo àwọn ó kéré nù àfa àti ọjà àfa nísinsìnyí déédéé tọ́jà àfa náà dáná dán tí ò ní láfọ̀sẹ́ ńlẹ̀ bólè tí láfọ̀sẹ́ àfọ̀sẹ́ mbẹ́nu kìtàbù wa súnà. Pé àfa tẹ̀lé olùgbòlù mbẹ́nu kìtàbù wa súnà. Àfa àti ń wẹsẹ̀ júwèé ibi tó wà nù kìtàbù wa súnà fún wa. Sọyẹ sábẹ́ jẹ́ múlòdò lọ́wọ́ ìlódò tí ń sàn sọ, sábẹ́ jẹ́ múlòdò tí ń sàn sọ. Tẹ̀yìn àfa wa bẹ́sì jẹ́ kalẹ̀ tọ́lọ́ ń sìn kí wọ́n wala tarkanu ila alladhina zalamu. Ìwọ ànábì àtàwọn sàábì àtàwọn tó bá tẹ̀lé ọ, ẹ má ní ń ṣe pẹ̀lú ìfara ti àwọn alábòsí.
Mi ò mọ ibi tí àwọn ọmọ jẹgẹjẹgẹ tó dé wòye tí a rí wọn jẹ́ ń sè. Àwọn tó sẹ̀ wálẹ̀ láwọn bàbá tèmi ni mi ò mọ bàbá tiẹ̀. Bàbá tiẹ̀ náà lè jẹ́ pé awo náà ní í ṣe bọ́ tẹ́lẹ̀. Àmọ́ àwọn bàbá tiwa táwa bá láwọn àfa dáadáa lẹ̀ Yorùbá hàn tó wọ́n hàn. Wọ́n hàn tó wọ́n ké Yasin, wọ́n ké sàwákà iná fàtà náà kankan tiẹ̀ ń senu wọ́n hàn tó ṣètò tó wà tó ń ṣe kíní kó tó wọn di tíra. Gbogbo ẹ̀ náà wọ́n ń yí lábẹ́ ọ̀rọ̀ kìtàbù náà, wọ́n ń yí, wọ́n mú Kùránì, wọ́n hàn sínú tọ̀wálà, wọ́n mú wọn di sínú pépà. Bó ṣe jẹ́ pé àwa tún ní àwọn ọ̀rọ̀ lérí eléyìí náà tó yàtọ̀ sí tiwọn náà, àmọ́ àwọn ọ̀kọjá Àlùkùránì yẹn. Wọ́n lẹ́yìn tí a rí kẹ́ máa fi ẹ pé lọ wá ẹ̀jẹ̀ kan kẹ́ fi hàn tú. Wọ́n bá ti fẹ́ jẹ́ kún hàn tú ti yàtọ̀. Amalu ama ẹ̀ kíní kan amalan sọ́ọ̀lì àwọn akárà sẹ́yìn sẹ́yìn. Wọ́n mú sẹ́ẹ̀rì wọ́n papọ̀ mọ́ iṣẹ́ bí. Bọ́lẹ̀ ti rí yìí, bọ́lẹ̀ ti rí, bọ́lẹ̀ ti rí.